Èmi ò dẹ̀ lè lọ láì jẹ́ pé mo gbowó ìránṣẹ́. Ṣé
Ti lórúkọ rẹ̀ mi o.
aeroplane lẹ fẹ́ kí n wọ̀ lọ ní abẹ́ fẹ́ kí n wọ̀ kádà bí kí n wọ̀ ṣé Island lẹ fẹ́ kí n lọ? Iṣẹ́ lẹ rán mi o, iṣẹ́ lẹ rán mi o, èmi yóò gbowó ìjí iṣẹ́, iṣẹ́ lẹ rán mi. Mo ní bẹ́ẹ̀ ṣe tú pépà owó lu ìyàwó yín, owó mẹ́mi lórí owó ìjí iṣẹ́.
Mo fẹ́ ya fọ́tò.
Èmi àgbowó ìjí iṣẹ́ o. Ẹ jẹ́ tètè gbowó ọkọ̀ wá, igbó ọ̀rọ̀ láti jìnnà sí Iléṣà. Iṣẹ́ lẹ rán mi o, iṣẹ́ lẹ rán mi o, èmi àgbowó ìjí iṣẹ́, iṣẹ́ lẹ rán mi. Iṣẹ́ kọ́ ni ẹgbẹ́ wa. Èmi àgbowó ìjí iṣẹ́. Èmi àgbowó ìjí iṣẹ́. Gbogbo ẹbí ni ó dá o, gbogbo ọ̀rẹ́ ni ó dá o, èmi àgbowó ìjí iṣẹ́, iṣẹ́ lẹ rán mi, iṣẹ́ lẹ rán mi, èmi àgbowó ìjí iṣẹ́. Èmi àgbowó ìjí iṣẹ́. Èsì ta ló máa ka lẹ́tà? Daddy àti mummy. A ti gba lẹ́tà ayọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A ti gba lẹ́tà ayọ̀. A ti gba lẹ́tà ayọ̀. Àwa ò ní gba lẹ́tà ẹkún mọ́. A ti gba lẹ́tà ayọ̀. A ti gba lẹ́tà ayọ̀. Gba lẹ́tà o. Hello, ta ló máa ka lẹ́tà? Josephine. Where is she? Gbàgbà gbàgbà gbà. Praise the Lord. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ nawọ́ sí lẹ́tà yìí. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ sọ wípé lórí ọmọ tèmi náà, ọkùnrin àti obìnrin, ẹ ní gba lẹ́tà ìbànújẹ́. Ẹ wípé ẹ̀yin náà gba lẹ́tà ayọ̀. Bí lẹ́tà ayọ̀ ṣe wọ inú ilé bàbá wa wá lónìí, lórí ọkùnrin, lórí obìnrin, ẹ̀yin náà gba lẹ́tà ayọ̀. Sótìlé.
Marriage proposal. We greet you in the name of our Lord and Savior Jesus Christ, and may his peace be with you always. It is our pleasure to intimate you of an existing relationship of God's ordained love between our loving son, Adewale Oladele, and your amiable daughter, Bukola Ajike. It is tradition and our pleasure to ask you on behalf of our son, Adewale Oladele, the hand of your daughter, Bukola Ajike, in holy matrimony. And this is our son's desire in ours too concerning this association. We are absolutely convinced that our God and Creator and our Redeemer will bless this association in the mighty name of Jesus. We pray that God Almighty will guide and guard them both in the decision they are now wishing to take. We look forward to your favorable reply and pray that this will foster a permanent union between our families in Jesus' mighty name.
Amen.
Yours sincerely, Flo Adeni Awoshika, for the entire Adeni Awoshika Olanrewaju family.
Ẹgbọ́n bẹ́ẹ̀ ni ọmọ ìṣe yọ̀tọ̀. Orí mi máa jẹ́ ṣèyá olódo. Orí mi máa jẹ́ ṣèyá olódo. Ìyá dọ́kítà, ìyá lọ́ọ̀yà ní kémi. Orí mi yóò sí ẹlẹ́tì.
Ológo.
Orí mi máa jẹ́ ṣèyá olódo. Ìwé lọmọ mi máa kà ó. Ìwé lọmọ mi máa kà ó. Orí bàbá dídùn lábẹ́ bíríkì. Ìwé lọmọ mi máa, ìwé lọmọ mi máa kà ó.
Ìwé lọmọ mi
máa kà ó. Ìwé lọmọ mi máa kà ó.
Ìwé lọmọ mi máa kà ó.